Tinubu jẹ nínú ìfẹ́ rere mi. Ẹni tó jáde dupò ààrẹ ní ọdún 2023 láti inú ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party, Atiku Abubakar, ní ọjọ́ Àìkú Sannde ti sọ pé Ààrẹ Bọ́lá Tinubu jẹ nínú ìfẹ́ rere òun. Àtíkù ní ṣùgbọ́n fún un, ìṣèjọba Tinubu ní ìbá ti fi orí ṣánpọ́n nígbà tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó. Ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ní igbákejì ààrẹ Kashim Shettima sọ pé Àtíkù àti olùbádámọ̀ràn fún ètò ààbò Nuhu Ribadu ti jẹ àǹfààní láti inú ìjọba Tinubu nígbà tí wọ́n wà nínú ìṣòro. Shettima sọ yányán pé ilé Tinubu tó wà ní Ìkòyí nílùú Èkó ní Àtíkù sá wá nígbà tí ó ní ìdojúkọ àti ìyọkúrò nínú ẹgbẹ́ PDP, tí ó sì rí àtìlẹ́yìn kí ó tó wá jáde fún ipò ààrẹ fún orílẹ̀-èdè yìí. Shettima ló sọ èyí níbi ìfilọ́lẹ̀ ilégbèé fún igbákejì ààrẹ ní ìlú Àbújá. Nígbà tí ó ń fèsì sí ọ̀rọ̀ tí olùdámọ̀ràn ìròyìn Paul Ibe sọ ní ọjọ́ Àìkú Sannde, Àtíkù ní Shettima ń sọ àwáwí lásán ni pé Tinubu ni ó jẹ nínú ìfẹ́ rere òun. Àtíkù wá rọ Shettima láti dákẹ́ lórí ọ̀rọ̀ tí kò mọ ìdí rẹ̀ tí kò sì ní òye lé lórí. Ó ní ó yẹ kí wọ́n rán Shettima létí pé Àtíkù kò jáde lábẹ́ Action Congress of Nigeria. Ó wá ní Tinubu kò sì ní ààyè láti yan Àtíkù gẹ́gẹ́ bí ó ṣe sọ, nítorí àgbáríjọ àwọn olùdíje láti àwọn ìpínlẹ̀ ló yàn án. Àwọn tí wọ́n yan igbákejì ààrẹ tẹ́lẹ̀ náà gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ ní Àtíkù Abubakar fúnra rẹ̀, Lawal Keita, Ambassador Yàyà Kwande, Dókítà Okwesilieze Nwodo, Alex Anielu, Títí Àjànàkú, gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Rashidi Ládọ́jà, Olóyè Tim Ikimi àti Olóyè Dàpọ̀ Sàrùmí. Nínú igun Tinubu's Alliance for Democracy ni a ti rí Bọ́lá Tinubu, Olóyè Ṣẹ́gun Ọ̀ṣọ́bà, Olóyè Adébáyọ̀ Adéfarati àti Olóyè Bísí Àkàndé pẹ̀lú àwọn mìíràn. Kò ní jù báyìí lọ nínú ìròyìn ọ̀hún fún ti tòní. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Ká fire pàdé o.